Tí ó fa pípéjọ wa láàárọ̀ yìí sí inú ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n, òun ni àwọn àlejò tí a gbà lÓgbómọ̀ṣọ́ ní àtàná, League of Imam and Alfa gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, lábẹ́ ìdarí President General, wọ́n jẹ́ ìmáàmù Èkìtì. A gba àlejò wọn ní àná. Nígbà wọ́n wá dé, wọ́n lọ rí àwọn èèyàn káàkiri lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam lÓgbómọ̀ṣọ́ láti wá ìyanjú sí i. Abẹ́lẹ́ wọn bá àlejò ọlá kó má ṣàbá wa san wọ́n lẹ́san dáadáa. Ṣùgbọ́n tó pa pípéjọ wa sínú ilé Ayílára, òun ni láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé alákọ̀ọ́kọ́, wíwá wọn tí wọ́n wá, àwa ò mọ̀ pé wọ́n ń bọ̀ kí wọ́n tó dé. Wọn ò sọ fún wa páwọn ń bọ̀. Ìyẹn ò jẹ́ kí á múra kalẹ̀ àwọn èèyàn wa tí wọ́n á pàdé. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì, nígbà wọ́n sì dé, a jẹ́ kí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ rí wa o, tẹ́ ẹ fẹ́ rí ilé Ayílára o, ẹ má fà orí apá kan kẹ́ ẹ dá kan sí o. Igun méjèèjì ni kẹ́ ẹ rí o, torí pé àwọn kan nínú wa ni wọ́n sọ pé inú ń bí àwọn ọmọlé kan náà ni wá. Àwa kan inú ò sì bí àwa sí ní tí ọba àlekè ọlá ṣe. Nígbà tá a wá sọ bẹ́ẹ̀ fún wa, rí i pé tí wọ́n fi lọ, wọn ò rí àwa. Inú ilé wa tí wọ́n ti wá rí àwọn igun kínní nílé Ayílára ńsàlẹ̀ Àfọ̀n, ibẹ̀ náà la wà yìí. Gbogbo àwọn bàbá wa nínú ilé ni wọ́n jókòó yìí. Àwọn ni wọ́n sọ̀rọ̀ níwọ̀n níwọ̀n, torí pé tí wọ́n bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa bí wọ́n ti gbọ́ lẹ́nu àwọn tọ̀hún yẹn, ohun tí a gbà lérò ni pé ó yẹ kí wọ́n padà wá láti wá rí àwa náà. So ṣùgbọ́n ńgbà tí wọ́n rí wa kí wọ́n tó lọ, ìwọ̀nba díẹ̀díẹ̀ àwọn fámìlì wa wọ́n sọ̀rọ̀ níwọ̀nba. Ṣùgbọ́n ṣáájú bẹ́ẹ̀, kálukú ó dárúkọ ara ẹ̀ bá a ṣe wà yìí tó gẹ́gẹ́ bí ọmọ inú ilé Ayílára, kó tó di pé àwọn bàbá wa wọ́n sọ gbólóhùn méjì méjì látọ̀dọ̀ Aláàjì.
Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Yusuf Shitu Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Muftahudeen Abdulrahim Ahmad Ayílára.
Assalamu alaikum. Orúkọ tèmi ni Muslimat Oyekalẹ̀, ọmọ Alhaji Hussaini Asafa Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Moshood Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Abdulateef Hasan. Abdulateef Hasan Ayílára.
Salamu alaikum. Salamu warahmatullahi. Orúkọ tèmi ni Àyọ̀ká ọmọ Kamarudeen ọmọ ọmọ Abbas Ayílára.
Salamu alaikum. Orúkọ tèmi ni Fauzia Abdulhamid Aralama Amọ́nà.
Orúkọ tèmi ni Abdulrasheed Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Nurudeen Imran Ayílára.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Orúkọ tèmi ni Ibrahim Afatai Aralama Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Abdulateef Saheed Fasasi Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Muideen Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Tiamiyu Aralama Ayílára.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Risikatu Abdulateef Ayílára ọmọ Fàsáǹsì.
Salamu alaikum. Èmi orúkọ tèmi ni Kudiratu ọmọ Ádámù Ayílára.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Aulat Asifat Ayílára.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Alhaja Nusirat Mustapha Ẹniafẹ́lámọ̀, léyìí tí mo dúró ní ipò màmá mi tó jẹ́ olórí ọmọ Oṣù, tó jẹ́ Alhaja Adijatu Jimoh Ẹniafẹ́lámọ̀.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatun. Orúkọ tèmi ni Alhaja Mistura Kamarudin Ayílára, ọmọ ọmọ Abbas.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Fatai Aralamọ, Busari Aralamọ Ayílára, tó jẹ́ ọmọ ọmọ Aralamọ, tí bàbá tèmi jẹ́ Tìámíyù.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Azeez Ayílára, ọmọ Àsánsí.
A gbọ́rọ̀ díẹ̀ lọ́dọ̀ Alhaji Yusuf Shitu Ayílára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa, bàbá Imam, ṣe sọ ní ẹ̀ẹ̀kan nípa àwọn àlejò tí a ní ní Ògbómọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí, èmi náà ń fi ọpẹ́ fún Ọlọ́run pẹ̀lú ìfìyìn fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, pẹ̀lú ẹ̀fi ẹ̀mí ìmoore wa hàn sí ìdìde wọn láti fi ẹ̀mí wọn sílẹ̀, fi dúkìá wọn sílẹ̀ fún ìwá láti wá jagun ẹ̀sìn nípa ìwá ọ̀nà àtúnṣe, ọ̀nà àbáyọ sí rúkèrúdò tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ púpọ̀, a fẹ̀mí ìmoore wa hàn. Ọlọ́run ọba yóò bá wa san wọ́n lẹ́san dáadáa. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa láti jẹ́ wípé a fọkàn sí wípé bí wọ́n ṣe wá yìí, wọ́n ó gbé ìgbésẹ̀ tí ó lẹ́tọ̀ọ́ láti gbé nípa wípé béèyàn bá gbọ́ pé àìṣedéédé wà láàrin ọmọ ìyá méjì, pé kí a ṣe àtúnṣe. Ìṣàtúnṣe náà sì ni pé ká ṣe ìwádìí báwo ni ọ̀rọ̀ àìṣedéédé yìí ti ṣe rí. Ṣùgbọ́n ìwádìí tí wọ́n ṣe, a wá rí i pé wọ́n fi ṣe ìwádìí yìí ní agbọ̀n kan láìsí ní agbọ̀n kejì. Kí ni tí àwa ń lérò wípé wọ́n ṣe lágbọ̀n kan? Ni wípé ìwá tí wọ́n wá àkọ́kọ́ náà, a mọ̀ pé wọ́n ń bọ̀, a sì ní lẹ́mìí wípé wọ́n ó wá. So ó jẹ́ bá wa ní òjijì ní alẹ́ àná nígbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá imam láti máa sọ wípé àwọn ti dé ọ̀dọ̀ àwọn igun kan nínú àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ àwọn àyímà ẹni League Imam Alpha, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ọ̀rọ̀ tí wọ́n gbọ́rọ̀ látẹnu wọn. Lẹ́yìn ìgbà wọn kú ńbẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún kábíyèsí ní ààfin, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé wọ́n wá sí ọ̀dọ̀ bàbá imam. Ṣùgbọ́n àìmọ̀ tẹ́lẹ̀, àìnímọ̀ sí wípé wọ́n ń bọ̀ wá yìí kò jẹ́ kí bàbá ìmáàmù ó tiẹ̀ lè pe ẹnìkankan wípé tọ̀ á láwọn àlejò. Èyí mú kó ṣe pé bàbá imam nìkan ni wọ́n bá ní ọ́fíìsì pẹ̀lú àwọn tí ó dàbí ẹni pé wọn ò tó nǹkan ní iye tí wọ́n wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bàbá imam jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ fẹ́ rí ìdílé o, ìdílé méjì ni wọ́n ó rí. Ìdílé àkọ́kọ́ ni àwa tí a gbà fún wípé n tí oore tí Ọlọ́run ṣe fún wa tí a dúró tì í, tá a wà pẹ̀lú imam, pẹ̀lú àwọn igun kejì nínú ìdílé wa tí wọ́n ń wò wípé ibi tí Ọlọ́run fi oore yìí sí kò dùn máwọn nínú tó, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn lọ́wọ́lọ́wọ́, léè tó ṣe wípé ó ń fi hàn pé bóyá àìṣedéédé wà láàrin wa. Tí wọ́n bá rí ọ̀nà méjèèjì láti ṣe ìwádìí. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu wa láàárọ̀ yìí, a gbọ́ wípé wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa, ọmọ bàbá wa tí àwọn ò sí pẹ̀lú wa, láti gba oore tí Ọlọ́run ọba ṣe fún wa yìí ní tọkàntọkàn, láti ní ìmánì pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ tán, àwa bàbá ìmáàmù rán kàn wípé tọ̀ bóyá bí wọ́n bá kú ńbẹ̀ báwọn ṣe sọ fún wọn, wọ́n wá sí ọ̀dọ̀ wa. Èyí mú kí wọ́n pe àwa kọ̀ọ̀kan, ṣùgbọ́n nígbà tá a fi débí, wọ́n ní wọ́n ti lọ, wọn ò wá sí ọ̀dọ̀ wa. So nípa báyìí, à ń jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé bó tilẹ̀ wípé àjà àìgbọ́ra ẹni yé ni ó wà láàrin wa, ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ṣàtúnṣe, ó yẹ kí wọ́n gbọ́ igun kínní, gbọ́ igun kejì. Nípa àwọn tí wọ́n ti lọ rí nípa àwọn League of Imam Alpha, àwọn kan náà wà nílùú tí wọ́n jẹ́ mùsùlùmí léè tó ṣe wípé ó yẹ kí wọ́n ó pè, nítorí wípé nígbà tí Supreme Council for Islamic Affairs tí wọ́n ó pe ìpè fún àti wọ́n gbégbé ìgbìmọ̀ tí ó ṣàtúnṣe dìde, ó ní bí àwọn agun tí wọ́n pè, àwọn agun yìí, àwọn tí wọ́n wá yìí, wọn ò wọ́nà láti rí wa. So nípa báyìí, à ń rọ̀ wọ́n, tó bá need láti jẹ́ pé kí wọ́n rí wa gẹ́gẹ́ bí ètò wọn, à ń retí wọn láti jẹ́ pé kí wọ́n wá bá wa. So Ọlọ́run ọba Yóò ṣe àlékún bíbọ̀ àṣírí gbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa, yóò bá ní san wọ́n ní ẹ̀san dáadáa. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ dákun, ẹ má bínú, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ fún àdúrótì tí wọ́n dúró tì wá, tí wọn ò yẹ̀, tí wọn ò sì gbò, tí wọ́n dúró ti tọ́lọ́run ọba lára wa. Ọlọ́run yóò bá ní san wọ́n ní ẹ̀san dáadáa. Islam, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àtúnṣe tá à ń wá, Ọlọ́run yóò bá ní ṣe, yóò sì bá ní gbé kabi tó dáa. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Alájà.
Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Èmi ni Ajá Mistura ọmọ Kamarudin ọmọ Abbas Ayílára. Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ọ̀rọ̀ tí màá kàn sọ látàrí àwọn tí wọ́n wá láti bá wa dá sọ́rọ̀ ìdílé wa àti ìlú wa. Síyàlẹ́nu pé pàjáwìrì náà pè wá láàárọ̀ yìí pé wọ́n náà fẹ́ rí wa. So ìgbà tá a fi dé, àwa ò bá wọn mọ́. A kàn bá wọn tán ṣe jàgídíjàgan, tán ba gbogbo inú ilé jẹ́, tí wọ́n dẹ̀ sá àwọn ọmọ ọlọ́mọ ní ìsàkúsà. Mo wá ń fi gbogbo àsìkò yìí rọ gbogbo inú ilé pátá, gbogbo ọmọ inú ilé Ayílára pátá, pé kó ní kálukú wa ká kíyèsí ara wa, ká kíyèsí ara, ká gba ohun tí Ọlọ́run wí fún wa. Àìgbà àgbákò àtàdánwò ni. Ká tiẹ̀ rántí àwọn tó ṣẹlẹ̀ nínú ilé yìí pé wọn ò fi àbòsí, wọn ò fi bẹ̀rẹ̀, tó sì ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ní òrèkóòrè. Torí ìgbà tá a ṣe kínní, ẹ̀yàn ọ̀pọ̀sìn, ẹ̀yàn àyò, ẹ da gbogbo ẹ̀ pọ̀ bí àṣẹ táwọn bàbá ńlá wa tán ti fi sílẹ̀ kí wọ́n tó jáde láyé ni. Ó wá já sí pé ìgbà tí gbogbo kínní yìí wá yanjú tán, tá a pé ọdún kan ní inú ìlú láwọn tí adájọ́ ń ṣe àjọṣepọ̀ mùsùlùmí nínú Ìsìláàmù, tí wọ́n rí pé ní tá a fà kalẹ̀, àwọn ò rí nírìí ẹni táwọn lè máa kọ̀ǹtúrò. Wọ́n mú àgbákò náà, wọ́n mú un kiri, Ọlọ́run ò gbà fún wọn, tó fi wá di pé wọ́n wá mú àgbákò yìí wọ igun kan ní inú ilé. Mo fẹ́ ká yẹra yín wò torí tọ́lọ́run àti torí tànàbì Muhammad, torí pé alákà kì í fẹ́ kẹ́nìkejì rí ó dé fa. Gbogbo kínní ìṣì ń bà wá ní inú jẹ́, tó jẹ́ ẹ̀dùn ọkàn. Àwọn òkú ọ̀run gan, ẹ̀jẹ̀ kan sùn kan forí lẹ́sùn ká. Inú tí ìmáàmù Yunus Talha Olúṣínà tó gbé wọnú Ògbómọ̀ṣọ́, Ìsìláàmù tó dúró re ni, tí Ìsìláàmù sì dá gbogbo àwọn tá ìsìn lọ́n gan, a bẹ̀rẹ̀ sí sin lọ́n, à ń kẹ́pọ̀ lọ́n. Èyí jẹ́wúrí àti ẹ̀dùn ọkàn. Kí ló wá dé tí wọ́n máa lò wá fógun? Gbogbo Ọlọ́run ní járógùn. Tógun bá dé, gbogbo wa bò la fẹ́ mórí wọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàrí àìmọ̀bí tí ọ̀hẹ́ǹdì sí. Ẹjọ́ gbogbo ọmọlẹ́ Ayílára tilẹ̀ tó kó, èmi fi Ọlọ́run ọba bẹ̀yìn àti ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ má jẹ́ kínní yìí ó bàjẹ́ lábẹ́ wàhálà wa. Ẹlẹ́ẹ̀fẹ́ ìmáàmù Yunus Talha Olúṣínà, pẹ̀lú wàhálà yìí wọ́n fún wa ní ìmáàmù ààfin. Ẹ gbà fọlọ́run lábẹ́ ẹbẹ̀ náà, ẹ jẹ́ bọ́lá náà máa ṣe tí ń ṣe lọ. Ìdùnnú wa ní, ayọ̀ ọkàn wa ní pé ẹni tí ẹ ti ẹ̀ fà á lẹ̀, ó kájú ẹ̀. Gbogbo ohun tí ń lọ tí ń bọ̀, èmi fi Ọlọ́run ọba àlekí ọlá, mo fi bẹ̀yìn nípa àrọ́mọdọ́mọ tiwa náà gòkè fa. Bọ́ bá gòkè, wọn ò ní jábọ́ fa. Mo ń ṣáà lábì kó dé látúrà mọ́ gbogbo wa là á sì ń lébi gíga. Ẹni bàtà ń ta lẹ́yìn ẹsẹ̀, Ọlọ́run ọba alẹ́ fa. Ẹ jẹ́ àfi ọwọ́ wọnú tilé toko ká gbà fún Ọlọ́run nífa. Èmi bẹ̀yìn ni, mo ń fi àsìkò yìí mo fi ń bẹ̀yìn. Ẹ̀yin ìlú, ẹ má forí wa fàgbọ́n nu ilé wa fa. Ẹ má dákun, ẹ má dákun. Kìí sàwa nìkan lákọ̀ọ́kọ́ jẹ ìmáàmù nú ilé wa. Ẹ dákun, à ń fi àsìkò yìí èmi fi ń rọ̀ yẹn nífa. Ẹ dákun, ànírógun o. Ìlú tógun bá ti wọ̀, àlùbáríkà ti kúrò ńbẹ̀ o. Kí la fẹ́ gbà? Kí la fẹ́ gbà? Èmi fi Ọlọ́run ọba àlekí ọlá mo fi bẹ̀yìn, mo fi Mọ́kà Mọ̀dínà mo fi bẹ̀yìn, mo fi Sàfà àti Mọ́rúwà mo fi bẹ̀yìn, mo fi ààyè tí Mùsítàlífà wà tó ṣe pé gbogbo ẹni tí ń lọ Mọ́kà Mọ̀dínà, Ọlọ́run fi bẹ̀, ó fi ṣe wáàsí fún wa ni. Olówó, ọlọ́lá, ọba àlú, ọlọ́rọ̀, gbogbo wa bákan náà la jọ rí bí ẹran bẹ̀. Ẹ dákun, mo fi àyè náà mo fi bẹ̀yìn ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù fà, ẹ má bà ìlú jẹ́, ẹ má mú wa kọlura wa torí tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun ni, ẹ dákun. Èmi dúró báyìí, èmi lájà Mistura ọmọ Kamarudin ọmọ Abbas Ayílára.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa ní ilé Ayílára. Kókó ohun tí message tá a fẹ́ pass ni wọ́n ti sọ yẹn, tí bàbá wa Alhaj Shitu Yusuf Ayílára tí wọ́n ti sọ pé àwọn tí wọ́n wá, wọ́n rí gbogbo ọmọ ilé Ayílára, igun kan ni wọ́n rí. So á sì dáa tí wọ́n bá lè padà wá láti wá rí igun míì, igun kejì, kí wọ́n sì sọ fún wa pé àwọn ń bọ̀ níjọ́ báyìí. Bí wọ́n bá sọ fún wa pé àwọn ń bọ̀, kódà kì í ṣe àwọn tí ẹ rí ńlẹ̀ yìí nìkan lẹ́ẹ̀rí, torí pé àrán ni sí gbogbo àwọn míì tó yẹ kí wọ́n pàdé tí wọ́n bá. So torí ẹ̀, mo kí àwọn tí wọ́n wá púpọ̀. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san dáadáa. Lóòótọ́ láàárọ̀ yìí mo send message sí wọn wípé tí wọ́n bá ti kúrò lọ́dọ̀ àwọn fámìlì wa tí wọ́n lọ yẹn, onígun àkọ́kọ́ tí wọ́n lọ, kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ tiwa náà. Mo sì mọ̀ pé kì í ṣe pé wọn ò fẹ́ wá, ṣùgbọ́n wọ́n ti wà lórí ìrìn àjò ti pẹ́, ó ti ẹ mọ̀ pé gbogbo èèyàn náà ni wá. So bóyá ara ti ṣe bákan ni wọ́n fi lọ, kì í ṣe pé kò wù wọ́n láti rí wa. Ní tí mo tún fẹ́ fi rinlẹ̀ fún wọn àti fún gbogbo àwa táwọn wò wá ni pé inú ilé Ayílára la wà yìí nísàlẹ̀ Àfọ̀n. Àwọn tí wọ́n wá yẹn, àwọn tí tẹ́ ẹ rí yẹn, àwọn tí wọ́n rí lákọ̀ọ́kọ́ yẹn náà, inú ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n náà ni wọ́n ti rí wa. Kálukú nínú ilé ló ní ìkángun tiẹ̀. Ìkángun tiwọn òun lẹ ti lọ rí wọn yẹn. Ìkángun tiwa nínú ilé Ayílára, ibẹ̀ la wà yìí, nísàlẹ̀ Àfọ̀n yẹn kan náà la wà tí ó yàtọ̀ síra wọn. Wọ́n wà lẹ́ẹ̀dẹ̀ wọn, àwa náà wà lẹ́ẹ̀dẹ̀ wa. Ẹ̀ẹ́dẹ̀ yẹn sì ní ọmọ inú ilé kan náà ni wá. Sọ bó ṣe rí nìyẹn. Mo kí gbogbo wa lápapọ̀, Ọlọ́run kó má ṣàìbá wa san yín lẹ́san olóore. Mo sì kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wọn náà báwọn tán wá lórí fóònù wípé tó bá ṣe pa mọ̀ pé wọ́n ń bọ̀ ni, kì í ṣèwọ̀nba àwọn tí wọ́n ní wọ́n rí lánàá yẹn tí wọ́n lọ rí ní yídì general, kì í ṣàwọn yẹn nìkan ni mùsùlùmí ìlú. Kódà àwọn àgbààgbà mùsùlùmí ìlú ò sínú wọn. Tá a bá mọ̀ pé wọ́n ń bọ̀ ni, wọ́n á rí gbogbo mùsùlùmí ìlú àtàwọn àgbààgbà mùsùlùmí ìlú tí wọ́n á gbọ́rọ̀ lẹ́nu wọn. Sọ kí wọ́n tó lọ. Tí wọ́n bá ti sọ fún wa sìn pé àwọn ń bọ̀ ńjọ́ míì, ẹ̀hẹ́n, kán mọ̀ pé wọ́n á rí igun Ayílára tí wọ́n ò tí ì rí, wọ́n á sì rí igun àwọn mùsùlùmí tí wọ́n ò tí ì rí, kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́tùn lósì, kí wọ́n lè bá a mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Ọba Alekiola tọ́ wọn sọ́nà. Látòrí bàbá wa tí wọ́n jẹ́ President General League of Imams and Alfa Yorùbá Land Edo Delta, bàbá wa Ìmáàmù Èkìtì, Ọlọ́run kó má ṣàjẹ́ àrí wọn pẹ́. Bàbá wa Ìmáàmù Ọ̀wọ̀ tí wọ́n jẹ́ Secretary General, Ọlọ́run kó bá dúró ti àwọn náà. Bàbá wa Ìmáàmù gbogbo Ẹ̀gbá tí wọ́n jẹ́ Ìmáàmù Ògùn State, a kí àwọn náà. Bàbá wa Ìmáàmù Òṣogbo tí wọ́n jẹ́ Ìmáàmù Ọ̀ṣun State, a kí wọn. Bàbá wa Ìmáàmù Lagos State, a kí wọn. Bàbá wa Ìmáàmù Ondo State, a kí wọn. Bàbá wa Ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n jẹ́ Ìmáàmù àgbà fún gbogbo Ọ̀yọ́ State, a kí wọn. Bàbá wa Mudirul Markaz Habibulai Adam Dalali Ilori, a kí àwọn náà. Àwọn tí mo dákọ̀ yìí, àwọn ni wọ́n gbé àwọn ọkọ̀ yìí dìde láti wá ṣe iṣẹ́ tí wọ́n ṣe yìí. Ọlọ́run kó má ṣe bá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo àwọn bàbá yìí, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn tí wọ́n wá yìí, wọ́n ṣe dáadáa, wọ́n gbìyànjú níwọ̀nba tí ìkápá wọn mọ, ṣùgbọ́n a rọ̀ wọ́n lẹ́ẹ̀kan sí i kí wọ́n gbìyànjú láti padà wá sÓgbómọ̀ṣọ́ láti wá rí àwọn ogun tí wọ́n tí ì rí ní Muslim community àtàwọn ogun tí wọ́n tí ì rí nínú ilé Ayílára, kí ọ̀rọ̀ yẹn kó lè bá a yé wọn dáadáa. Ọba àlékè ọlá ò ní da Ògbómọ̀ṣọ́ rú. Bàbá wa ọba kábíyèsí Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹgẹ kẹta, àdúrà mi fún wọn ni pé Ògbómọ̀ṣọ́ ò ní dàrú lásìkò tiwọn. Ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n ò fi tó, Ọlọ́run kó má ṣàbá jogún ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ báwọn tí wọ́n wí bí wọ́n ṣe fún mi nímọ̀ràn lánàá tí mo sì rí kó dáa, mo tún fi àsìkò yìí bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí i. Inú ilé Ayílára la wà yìí tí mo ti ń bẹ̀ wọ́n yìí. Gbogbo àwọn fámìlì wa náà la jọ jókòó tá a jọ ń bẹ̀ wọ́n yìí pé kí kábíyèsí kí wọ́n má bínú. Gbogbo ẹni tó lè wù kó ṣe tí ó ń bí wọn nú, kí wọ́n fọwọ́ wọ́nú. Ọmọ ni gbogbo wa jẹ́ sí wọn. Tí bàbá bá pè wá ní ìsìn pé ó yá ìmáàmù, ẹ lọ pè wá, ẹni kọ́ máa bọ̀ láàfin, kí n mò ń dúró ṣe, á lọ bá wọn náà ní gbogbo wa á sì lọ bẹ̀ láti lọ bẹ̀ wọ́n. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Ọlọ́run kó má ṣe bá wa dúró tì í. Subahana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Bàbá ìmáàmù ti wọnú mọ́ṣáláṣí báyìí pẹ̀lú àwọn ìdílé Ayílára àtàwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. A ti wà ní Central Mosque báyìí, a wà ní Central Mosque Ọjàgbó, Central Mosque Ọjàgbó la wà báyìí.
Láti family house àti ẹtí rí báwọn. Gbogbo èèyàn ló máa lé o, gbogbo ẹni bá lè sọpọ́ọ̀tì máàmù ẹ wà family house yìí rẹ ma. Àbá ìmáàmù fẹ́ ṣe àwọn sálù. Wọ́n fẹ́ gbé kí bá yín gbèrún tó lọ. Alága ara tìbí. Alága ara tìbí ẹni program kan láìpẹ́ yìí, ẹ wá sọ fáwọn èèyàn o. Orí pé wíwà pé ẹni program kan láìpẹ́ yìí, ẹ sọ fáwọn èèyàn tẹ́ fẹ́ ṣe mẹ́. Ìjọ ẹ mú ẹ sọ déètì, ẹ sọ gbogbo ẹ tẹ́ fẹ́ ṣe.
So a fẹ́ ṣe 30 years anniversary tí a dá ilé kéwú sílẹ̀. So a ṣe wàlímà fáwọn ọmọ, a sì fún yẹn, a fáwọn yẹn joyè, a sì fáwọn yẹn láwọ̀dì.
Ní abẹ́ bàbá wa.
Lọ́ndà bàbá wa, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land. Bàbá náà ló ní ìjókòó.
Ẹ bàbá náà wà lórí ìjókòó. Ẹ ṣe mọ kàfẹ́ ẹ sọ déètì fáwọn èèyàn tó bá fẹ́ wá.
On the 15 December.
December.
2024.
Ẹ ti gbọ́, ẹ tó bá fẹ́ wálé, àwọn yóò ṣẹ̀ ti máa wálé ọdún.
Mashallah.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله. الله أكبر. الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر. السلام عليكم.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa Alhaj Dr. Tọ́lẹ́àtì Yunus Olùsínà Ayélujára kejì. Wọ́n ní àdúgbò Ọlọ́run. Ọlọ́run tó fún wa ní ìran ayélujára ní jàmáà nírọ̀rùn. Ọlọ́run gbà níjọ́sìn fún wa. Eléyìí tí a kí lónìí. Bàbá wa ìmáàmù àgbà wọ́n ní kọ́lọ̀ ọkọ́ mọ́ ṣe ní àkímọ́ fún wa. Èrè ìjẹ́ tí ń bẹ́ẹ̀ káyọ́tà ìkìyàmà kọ́lọ̀ mọ́ fi dún ẹnì kankan wa.
Àlásàrì.
Àlásàrì.
Magaribi.
Magaribi.
Àti ìṣáì.
Àti ìṣáì.
Tá ń wò.
Tá ń wò.
Ọlọ́run jẹ́ ọba wa dáadáa.
Ọlọ́run jẹ́ ọba wa dáadáa.
Ọmọ wa fi tòní ìṣàkímọ̀ fún.
Ọlọ́run má fi tòní ìṣe àkímọ́ fún wa.
Gbogbo bùkátà kálukú wa.
Gbogbo bùkátà kálukú wa.
Ọlọ́run jẹ́ ó bíyá.
Ọlọ́run jẹ́ ó bí yá.
Gbogbo èròǹgbà wa.
Gbogbo èròǹgbà wa.
Ọlọ́run jẹ́ ó ṣẹ.
Ọlọ́run jẹ́ ó ṣẹ.
Ní tá à ń fẹ́.
Ní tá à ń fẹ́.
Ní kọ́lọ̀ máa ṣe
Ní kọ́lọ̀ kọ́ máa ṣe fún wa.
Ní tá à fẹ́ láì.
Ní tá à fẹ́ láì dáa.
Ọlọ́run fi ṣe sàárà fún wa. Ọlọ́lá ilaha illallah.
Mo kí gbogbo wa.
Bàbá wa ìmáàmù àgbà wọ́n láwọn kí gbogbo wa.
Pé àpò àdótì.
Nípa àkó àdúrótì.
Kìí ṣèmi lẹ̀ ń dúró tì.
Bàbá ìmáàmù ní kìí sọ àwọn ilẹ̀ ń dúró tì.
Ọlọ́run bá lékè ọlá.
Ọlọ́run bá lékè ọlá.
Tó gbéṣẹ́ ẹ̀ kalẹ̀.
Tó gbé iṣẹ́ rẹ̀ kalẹ̀.
Náà lẹ̀ ń dúró tì.
Iná ilẹ̀ ń dúró tì.
Ọlọ́run kó má ṣàbà san ilẹ̀
Ọlọ́ba ní sẹ́kálukú lẹ́san rẹ̀.
Gbogbo àwọn ẹbí wa nílẹ̀ Ayílára.
Gbogbo àwọn ẹbí wa nílẹ̀ Ayílára.
Àtàwọn tínú ń bí.
Àtàwọn tínú ń bí.
Àtàwọn tínú ò bí.
Àtàwọn tínú ò bí.
Ọlọ́run má dalé wa rú.
Ọlọ́mọ dalé wa rú. Àmín.
Ilé Ayílára.
Ilé Ayílára.
Ilé àlùbáríkà ni.
Ilé àlùbáríkà ni.
Ọlọ́run má sọ di ilé ogun.
Ọlọ́run má sọ di ilé ogun.
Má sọ di ilé ọ̀tẹ̀.
Ọlọ́run má sọ di ilé ọ̀tẹ̀.
Gbogbo àwọn bàbá wa.
Gbogbo àwọn bàbá wa.
Tí wọ́n ṣẹ̀ wálẹ̀.
Tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ilé Ayílára.
Lánàá.
Lánàá.
Bàbá dáadáa.
Bàbá dáadáa ni wọ́n.
Gbogbo yejú wọn.
Gbogbo yejú wọn.
Ọlọ́run má ṣàbà foríjì.
Ọlọ́run bá ní foríjì wọn. Àmín.
Àwọn bàbá wa tí wọ́n kún bẹ́ẹ̀ ní.
Àwọn bàbá wa tán kún bẹ́ẹ̀ ní ìsìn.
Àìgbọ́ra ẹni yé ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àìgbọ́ra ẹni yé ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run má ṣàbà wa mú kú.
Ọlọ́run bá ní mú kú ò.
Ìfẹ́.
Ìfẹ́.
Ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
Ọlọ́run bá wa fi sínú.
Ọlọ́run bá ní fi sílẹ̀ Ayílára wa.
Ọlá ilaha.
Ọlá ilaha illallah.
Àti gùn kínní.
Àti gùn kínní.
Àti gùn kejì.
Àti gùn kejì.
Ọmọ bàbá kan náà ni wá.
Ọmọ bàbá kan náà ní gbogbo wa.
Ọba àlekè ọlá kó má ṣàyè rẹ̀ wa pọ̀.
Ọba àlékè ọlá kọ́mọ́sàlá rẹ̀ wa pọ̀.
Wala la ilaha.
Ọlá ilaha illallah.
Wala la hawla.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo ilé tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́.
Gbogbo orun létí ń bẹ l'Ógbómọ̀ṣọ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó dàrú.
Ọlọ́mọdé ó dàrú.
Ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́. Ọlọ́mọdé ó dàrú.
Bàbá wa ọba Ghandi.
Bàbá wa ọba Ghandi.
Àfọlábí.
Àfọlábí.
Ọláoyè.
Ọláoyè.
Òrùmọgẹ́gẹ́ kẹta.
Òrùmọgẹ́gẹ́ kẹta.
Ọlọ́run kó máa bá wa tọ́ wọn sọ́nà.
Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà.
Ìgbésẹ̀ tí wọ́n gbé.
Ìgbésẹ̀ tí wọ́n gbé.
Tí ó bà nǹkan jẹ́.
Tí ó bà nǹkan jẹ́.
Ọlọ́run má jẹ́ wọ́n gbé.
Ọlọ́run má jẹ́ wọ́n gbé láéláé.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé.
Tálàáfíà ó fi wà.
Tálàáfíà ó fi máa wà.
Tí ìdàgbàsókè ó fi wà.
Tí ìdàgbàsókè ó fi máa wà.
Ọlọ́run kó má ṣe máa bá tọ́.
Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà.
Àmín. Gbogbo ẹ̀mí.
Gbogbo ẹ̀mí.
Àlàáfíà.
Àlàáfíà.
Ọlọ́run ṣàbá.
Ọlọ́run bá ní jogún rẹ̀ fún wọn.
Gbogbo àwọn olóyè wọn.
Gbogbo àwọn olóyè wọn.
Ọlọ́run má ṣì wọ́n darí.
Ọlọ́run má ṣì wọ́n darí.
Ìsìláàmù Ògbómọ̀ṣọ́.
Ìsìláàmù Ògbómọ̀ṣọ́.
Ètí ń lọ wájú.
Ètí ń lọ wájú.
Ọlọ́run má fà sẹ́yìn.
Ọlọ́run má fà sẹ́yìn. Àmín.
La ilaha illallah.
Ọlá la ilaha illallah.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run kó má ṣàbá dúró.
Alhaj Dr. Tọ́lẹ́àtù Yunus Olúsínà Alára kejì, ọlọ́ba ni máa dúró tì wọ́n. Ọlá la ilaha illallah.
Ọlọ́mọdé mi ní òṣìṣẹ́.
Ọlọ́mọdé yìí náà ó sì ṣe.
Má jẹ́ ń ṣì sọ.
Ọlọ́mọdé ẹ sì sọ.
Má jẹ́ ń ṣì rìn.
Ọlọ́mọdé ẹ sì rìn.
Má jẹ́ ń ṣì jẹ.
Ọlọ́mọdé ẹ sì jẹ.
Má jẹ́ ń ṣì mú.
Má jẹ́ ẹ sì mú.
Gbogbo òde tí ń lọ tí ì ní dé.
Gbogbo òde tí bàbá ìmáàmù ọlọ tí wọn ò ní dé.
Ọlọ́mọdé ń lọ.
Ọlọ́mọdé wọn lè lọ. Àmín. Ọlá la ilaha illallah.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí.
Tí ń bá ń kádùn bọ̀.
Tí bá ń ká ọdún bọ̀.
Ẹ lákèésí ni.
Wọ́n ní àlákìyèsí ni.
Yìí máa rí bẹ́ẹ̀.
Wọ́n ní máa rí bẹ́ẹ̀. Allahu Akbar. Allahu Akbar.
Nígbà tí ó kádùn àkọ́kọ́.
Nígbà tí ó ka ọdún àkọ́kọ́.
Ó rí báyìí náà.
Wọ́n lórí báyìí náà.
Ariwo pọ̀.
Ariwo pọ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún lọlẹ̀.
Nígbà tí ó kọdún.
Nígbà tí ó pọ̀ ọdún ẹ̀kejì.
Ariwo pọ̀.
Ariwo tó pọ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún fẹ́ pọ́dún kẹta.
Ó tún fẹ́ pọ́dún kẹta nu.
Ó fẹ́ pọ́dún kẹta.
Ó tún fẹ́ pé ọdún kẹta nu.
Bàbá òní lọ́jọ́ karùn-ún.
Òní ni ọjọ́ karùn-ún.
Oṣù kọkànlá.
Oṣù kọkànlá.
Ó kùjọ́ 7 lónìí.
Ó kùjọ́ 7 lónìí.
Tí ó fi pé ọdún mẹ́ta.
Tí ó fi pé ọdún 3.
Déédéé.
Déédéé.
Tí mo di ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Táwọn di ìmọ̀ tí bàbá wa di ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣe.
11/11.
11/11.
Náà ní ọ̀pọ̀ ọdún 3.
Náà ní ó pé ọdún 3.
11/11.
11/11.
Ní ọ̀pọ̀ ọdún So ẹ rí i pé nídàáyé ọdún tó lọ.
Ní ó pé ọdún 3. Wọ́n ní déédéé sí ọdún tó lọ.
Ẹ rí i pé ariwo pọ̀ báyìí.
Wọ́n láriwo pọ̀ báyìí náà.
Ẹ ariwo pé ọdún ti fẹ́ pé.
Ariwo pé ọdún fẹ́ pé nu.
Òun náà nù.
Òun náà tún lè yún.
So ẹ rí i pé ńgbà ọdún bá pé Tá a sọdún 3 Á tún sinmi.
Nígbà ọdún bá pé nìsín. Tá a sọdún 3 kọjá. Wọ́n látún sinmi. Ẹ̀ ní rí wàhálà wàhálà wàhálà.
Ṣùgbọ́n lẹ́yìn ọdún kẹta.
Lẹ́yìn ọdún kẹta èyí.
Àní gbáriwo.
Àní gbáriwo wàhálà kankan mọ́. Àmín.
Gbogbo ó lòdò.
Gbogbo ẹ̀ ó lòdò.
Tí ó lọ mú.
Tí ó lọ mú mi.
11/11.
11/11 náà.
Ọlọ́run jẹ́ ó kò bá wa láyé.
Ọlọ́run jẹ́ ó kò bá wa láyé. Àmín.
Ó kù ọjọ́ 7.
Ó kù ọjọ́ 7.
Má jẹ́ wọn ó ṣe lẹ́yìn mi.
Má jẹ́ wọn ó ṣe lẹ́yìn bàbá wa ìmáàmù o. Má jẹ́ wọn ó ṣe lẹ́yìn gbogbo wa náà. Àmín.
Ọlọ́run jẹ́ àjọ péjú Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe.
Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe. Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe.
Mo fẹ́ ṣe convocation.
Àwọn náà fẹ́ ṣe convocation kan.
PhD.
PhD.
Ní Yunifásitì Ayẹyẹ ìgboyè
Ní Yunifásitì Ìbàdàn. Ayẹyẹ ìgboyè dókítà bàbá wa.
Tó ń bọ̀ lọ́nà.
Wọ́n ní ń bọ̀ lọ́nà. Wọ́n ní jò ní.
Ẹ rí pé a gbọ́dọ̀ bínú bá ariwo bá pọ̀.
Wọ́n ní àgbọ́dọ̀ bínú táriwo bá pọ̀.
A gbọ́dọ̀ bínú A gbọ́dọ̀ bínú bá dánwò bá pọ̀.
Nǹkan dáadáa ní bẹ́ẹ̀ wájú yìí. Àgbọ́dọ̀ bínú tí àdánwò bá pọ̀.
Sùúrù láṣẹ.
Sùúrù láṣẹ.
Torí pé oore yẹn náà
Oore yẹn náà pọ̀. Allahu Akbar.
Bí wàhálà ti tó.
Bí wàhálà ti tó.
Ẹni tí ò kó wàhálà kankan.
Ẹni tí ò kó wàhálà kankan.
Tí ò kó dààmú Ó mọ bó ṣe nira tó àti gba PhD.
Tí ò kó dààmú kankan. Ọmọ bó ṣe nira tó láti gba PhD.
Ó mọ bó ṣe le tó.
Ọmọ bó ṣe le tó.
Ẹni tí ò sínú wàhálà.
Ẹni tí ò sínú wàhálà kankan.
Tí ò sínú ìdààmú.
Tí ò sínú ìdààmú.
Tí ò sínú inú fu.
Tí ò sínú Inú fu.
Àyàfu.
Àyàfu.
Tí ò sí.
Tí ò sí mẹ́.
Kò rọrùn láti gba
Kò rọrùn láti gba PhD.
Ẹlòmíì débẹ̀.
Ẹlòmíì débẹ̀.
Ó sákò mbẹ̀.
Ó sákò mbẹ̀.
Ọlọ́dún 10 ń bẹ.
Ọlọ́dún 10 ń bẹ.
Ọlọ́dún kódà ọlọ́dún 12 ń bẹ.
Ọlọ́dún 12 bẹ tí ò tí ì rí gbà.
Ẹlòmíì fi ṣe.
Ẹlòmíì fi ṣe.
Ẹlòmíì ò tó yọrí ẹ̀.
Ẹlòmíì ò tún yọrí ẹ̀.
Èmi wá ṣe.
Bàbá wa ìmáàmù àgbà wá ṣe.
Ní dèdè iye ọdún tá a fi ṣe.
Ọdún tá a fi máa ṣe.
Tí ò dín.
Tí ò dín.
Tí ò lé.
Tí ò sì lé.
Tí èsè pé bóyá ó pọ̀ rẹ́rẹ́.
Tí èsè pọ̀ rẹ́rẹ́rẹ́.
Ọdún tó yẹ á fi ṣe náà la ṣe.
Ọdún tó yẹ ká fi ṣe náà la ṣe tó wá fi tẹ̀.
Òun ti bí wàhálà yẹn ṣe.
Bí wàhálà ti pọ̀ tó.
Ẹ oore yẹn náà pọ̀.
Oore náà pọ̀.
Bádánwò náà bá wá Àní ṣe bá ń rẹ́rìn nígbà tó Àní sunkún gbà tó bá dé.
Bádánwò bá wá kún. Ṣé bá rẹ́rìn nígbà tó rédé. Àní sunkún gbà tó bá dé.
Sùúrù láṣẹ.
Sùúrù láṣẹ.
So torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
So on the 18.
On the 18.
November.
November.
Lóṣù tá Láàlọ́ gboyè.
a wà yìí. Òun náà láàlọ́ gboyè PhD.
Ní Yunifásitì Ìbàdàn.
Ní Yunifásitì Ìbàdàn.
On the 19.
On the 19.
November.
November.
Tí ó pé ọdún 3 déédéé.
Tí ó pé ọdún 3 déédéé.
Mo bẹ̀rẹ̀ sí ṣe útúbà
níbí. Mo bẹ̀rẹ̀ sí ṣe útúbà lórí múmbàrí l'Ógbómọ̀ṣọ́ ní.
Láwàá ṣe wẹ̀jẹwẹ̀mú.
Láwàá ṣe àwẹ̀jẹwẹ̀mú rẹ̀. Ẹjọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Nílé Ayílára.
Nílé Ayílára.
Nísàlẹ̀ Àfọ̀n.
Nísàlẹ̀ Àfọ̀n.
Níbẹ̀ náà láti ṣe.
Níbẹ̀ náà láti ṣe.
Ní on the 19.
Ní on the 19.
November.
November.
Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìṣọ́ àjùbà.
Ọlọ́run sọ àjùbà náà lọ.
Gbogbo ayé la pè.
Gbogbo ayé la pè.
Kódà àwọn tí ò sí ńlẹ̀.
Kódà àwọn tí ò sí ńlẹ̀ yìí.
Wọ́n wà lókè òkun.
Wọ́n wà lókè òkun.
Wọ́n wá bá wa ṣàjọyọ̀.
Wọ́n wá bá wa ṣe àjọyọ̀ náà.
Ní on the 19.
On the 19.
November.
November.
L'Ógbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́ ń bì yìí.
Tí on the 18.
Tí on the 18.
Nìbàdàn.
Nìbàdàn.
Ẹ hàn pé inú hall convocation.
Inú hall náà ni.
Inú hall tá a ti Èèyàn tí wọ́n ní ọ wọlé
Inú hall tá a ti máa ṣe convocation. Èèyàn tí wọ́n ní ọ wọlé òní àtẹ̀lé ní débẹ̀.
Ẹ sọ. Ṣùgbọ́n tó bá dàn the 19.
Tó bá di on the 19.
Lọ́n the 19.
Lọ́n the 19.
Àwa ṣe wẹ̀jẹ̀ L'Ógbómọ̀ṣọ́.
Àwa ṣe àwẹ̀jẹ̀ wẹ̀mú. L'Ógbómọ̀ṣọ́.
Gbogbo ayé la pè.
Gbogbo ayé la pè.
Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìṣọ́ àjùbà Al-Fatiha.
Ọlọ́run sọ àjùbà náà lọ. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.